عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
على النبي الكريم.
صلى الله عليه وسلم.
حمدا وشكرا سرا وجهرا. حمدا وشكرا سرا.
سرا وجهرة حمدا وشكرا سرا وجهرة لله رب العالمين حمدا وشكرا.
Ká dúpẹ́ Olúwa ọba àwa ẹ̀dá, ká dúpẹ́ fọba Olúwa ọba àwa ẹ̀dá, ní ká múdàna hamdan wa shukran.
حمدا وشكرا سرا وجهرة حمدا وشكرا سرا وجهرة لله رب العالمين حمدا وشكرا.
A dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó ṣọ́ wa
Ọba tó ṣọ́ wa láti èṣí títí dọdún ní,
láti èṣí títí dọdún ní, tó tún kádàrá wípé ká tún pàdé.
Tó tún wá kádàrá wípé ká tún pàdé lọ́dún yìí ńgbà tá a dágbére fúnra wa léṣí.
Alhamdulillah. Kìí ṣe gbogbo àwa tá a dágbére fúnra wa léṣí
Kì í ṣe gbogbo àwa tá a dágbére fúnra wa léṣí
la ní oore látọ̀dọ̀ Ọlọ́run wípé ká tún dọdún ní.
Kì í ṣe gbogbo àwa tá a dágbére fúnra wa léṣí la ní opportunity láti ní ká tún di ọdún ní.
Àwa tí Ọlọ́run kádàrá
Àwa tí Ọlọ́run wá kádàrá
wípé ká tún dọdún ní,
bí ká tún wá di ọdún yìí ká tún pàdé ara wa.
àmọ́ ṣe.
Kì í ṣe mímọ̀ ṣe wa.
Ó wú Ọlọ́run ni.
Ó wu Ọlọ́run nínú àánú ẹ̀ ló tún ní kí ọdún yìí bá wa láyé.
Ó fún wa ní ẹ̀mí
Ó fún wa ní ẹ̀mí Ó fún wa ní àlàáfíà
àti àlàáfíà wípé ká tún fi gba àwẹ̀ yìí.
tí a tún fi bẹ̀rẹ̀ àwẹ̀ yìí.
Àwa bẹ̀rẹ̀ àwẹ̀ náà.
A wá bẹ̀rẹ̀ àwẹ̀ náà.
Bá a ti bẹ̀rẹ̀.
Bá a ti bẹ̀rẹ̀.
Àkọ́kọ́ Ramudana ìkẹ́ ìgẹ̀ ni. Àárín Ramudana àforíjì ni. Ìgbẹ̀yìn Ramudana à ń ṣẹrú dọmọ.
Àkọ́kọ́ Ramudana ìkẹ́ ìgẹ̀ ni. Àárín Ramudana àforíjì ni. Ìgbẹ̀yìn Ramudana ṣẹ̀rú dọ̀mà.
Là ń ṣẹrú dọmọ ni. Ọmọ ta ni?
Ọmọ ta ni a sọ di ọmọ? Ẹrú wo la sọ di ọmọ? Ọmọ ta wá ni?
Àmọ́ àwọn ẹlòmíì tí wọ́n gba ipò Ọlọ́run bímọ.
Àwọn ẹlòmíì tí wọ́n gbà pé Ọlọ́run bímọ.
Wọ́n á ní ṣe rí pé ẹ̀ ń pera yín lẹ́rú tẹ́lẹ̀.
Ṣe rí i pé ẹ̀ ń pera yín lẹ́rú tẹ́lẹ̀?
Ẹ ti wá dọmọ ní ìsìn.
Ẹ ti wá dọmọ ní ìsìn.
Àà, kò yé wọn ni.
Kò yé ẹni wá farabalẹ̀ ká ṣàlàyé ẹ̀ fún ẹ.
Ìgbẹ̀yìn Ramadana àlìjánná ni.
Allah àkọ́kọ́ Ramadana Ìkẹyìn ìkẹni àrẹ́ra múlànà àforíjì ní ìgbẹ̀yìn Rámúlànà àlùjánnà ní.
Ọlọ́run kó ṣàánú wa, kó gbàdúrà wa.
Ọlọ́run ṣàánú wa kó sì gbàdúrà wa.
Gbogbo àwọn tí wọ́n ìgbàdúrà lórí pé ó gba ìrun wa.
Kó gba ìrun wa.
Ìgbàdúrà lórí pé ó gba àwẹ̀ wa.
Ìgbàdúrà lórí pé Ọlọ́run gba àwẹ̀ wa.
Ìgbàdúrà lórí pé ó foríjìn wá.
Ìgbàdúrà lórí pé Ọlọ́run tún forí ẹ̀ṣẹ̀ wa jìn wá.
Gbogbo ọ̀nà tọ́lọ́run fi ń gbàgbàdúrà.
Gbogbo ọ̀nà tí Ọlọ́run ọba fi gbà gbàdúrà ẹ̀dá.
Kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa.
Kó gbàdúrà oníkàkùn wa.
Àmín.
Àwọn tí wọ́n tọrẹ.
Àwọn tí wọ́n máa tọrẹ.
Nínú àwẹ̀.
Nínú àwẹ̀.
Lásìkò àwẹ̀.
Lásìkò àwẹ̀.
Lásìkò tí è ṣàwẹ̀.
Lásìkò tí kìí ṣàwẹ̀.
Gbogbo títọrọ wọn, Ọlọ́run kó gbà á.
Gbogbo títọrọ wọn àtọrẹ wọn, Ọlọ́run kó gbà á.
Àmín.
Kó gbà á lẹ́sìn lọ́wọ́ wọn.
Kó gbà á ní ẹ̀sìn lọ́wọ́ wọn.
Àmín.
Ọlọ́run là ń bẹ̀.
Ọlọ́run la wá ń bẹ̀.
Wípé Nàìjíríà wa.
Nàìjíríà wa yìí.
Nǹkan le.
Nǹkan le.
Ọlọ́run ò ní jẹ́ kó le mọ́ wa.
Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ó le mẹ́ni kankan wa.
Àmín.
Àìkò ní le mọ́ wa nì.
Àìkò ní le mọ́ wa.
Òun lọ́lọ́run ó fi wá kẹ́ wa.
Òun ni kọ́lọ́run fi wá kẹ́ wa.
Àmín.
Kó kẹ́ wa láyé.
Kó kẹ́ wa láyé.
Kó kẹ́ wa lálkìámà.
Kó tún wá kẹ́ wa lálkìyámà.
Ọlá Nábì wa Muhammad.
Ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí wọ́n tọrẹ àánú nì.
Àwọn tí wọ́n ń tọrẹ àánú nì.
Èyí tí wọ́n ti ṣe.
Èyí tí wọ́n ti ṣe.
Gbogbo wa lọ́rọ̀.
Kọ́lọ́n kó rọ gbogbo wa lọ́rọ̀.
Àmín.
Àmín.
Tó. Ìyẹn ni bẹ̀rẹ̀ àwẹ̀ tá bẹ̀rẹ̀ yìí.
Ìyẹn ni bẹ̀rẹ̀ àwẹ̀ tá a bẹ̀rẹ̀ yìí.
Bó ṣe wá le tó nì.
Bó ti le tó nì.
Kò le dọ́dọ̀ Ọlọ́run.
Kò le lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ọkàn ni, cut your coat according to your cloth. Kì í ṣe according to your size. Bó bá ṣe láṣọ mọ́.
Bó bá ṣe ní aṣọ mọ́.
Òun ni kó ṣe rán mọ́.
Òun ni kó ṣe rán.
Àmọ́ tó according to your size. Tó bá sanra ńkọ́? Táṣọ òsì tó.
اغفر يا ربي لآدم عبد الله ارحمه ربي الله لا إله إلا الله الله.
Bismillah kul huwa Allah.
Bismillah kúlú Allah fún bàbá wa Sheikh Adam. Àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, àlékún àánú Ọlọ́run Ọlọ́run bá ṣe fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد
لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد. آمين.
Àmín.
Ìyá tó bí wọn.
Ìyá tó bí bàbá wa Sheikh Adam.
Bàbá tó bí wọn.
Bàbá tó bí wọn.
Bàbá bàbá.
Bàbá bàbá tó bí wọn.
Bàbá bàbá bàbá.
Bàbá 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 tó bí bàbá Sheikh Adam. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Èyí tí mo kà kalẹ̀ yìí.
Ìtí àwọn bàbá wa kà kalẹ̀ yìí.
Wọ́n á máa wí pé àwọn wo ló kà kalẹ̀ lọ rẹpẹtẹ yìí? Bẹ́ẹ̀ jẹ́ ń sọ fún ẹ.
Tí o bá yẹ farabalẹ̀ kó gbọ́.
Abdullahi.
Abdullahi.
Ibẹ̀ mo ti gbé yẹn.
Ibẹ̀ làwọn ni bàbá wa ti gbé nì.
Lẹ́yìn Abdullah.
Lẹ́yìn Abdullah.
Abdullah bí Abdul ó bí Muhammad Habibullah.
Abdullahi bí Muhammad Habibullah.
Muhammad Habibullah bí Abdulbaki.
Muhammad Abdullahi ó wá bí Abdulbaki.
Gbogbo àwọn tí mo kàkà lẹ́yìn àáfàá ni wọ́n.
Gbogbo àwọn tí bàbá wa kà kalẹ̀ yìí àfáà ní gbogbo wọn.
Kì í ṣe pé àáfàá ṣe ìṣìwù.
Kì í ṣe pé àfáà ṣíṣe ó ṣe
Orí Sheikh Adam ló ti bẹ̀rẹ̀.
Kì í ṣe pé orí bàbá Sheikh Adam ló ti bẹ̀rẹ̀.
Àáfàá ni gbogbo wọn.
Àfáà ní gbogbo wọn.
Àáfàá tààrà.
Àfáà tààrà.
Rahimahumullah.
Ọlọ́mọba wa kẹ́ wọn lọ́wọ́.
Kò lè tún á mọ̀ ẹ́ pé àáfàá tààrà.
Kò lè tún wá mọ̀ pé àfáà tààrà ni wọ́n.
Àáfàá tẹ̀fsírì ni Habibullah yẹn.
Àfáà tẹ̀fsíìrì ni Habibullah yẹn.
Allahu akbar.
Akbar. Masha Allah.
Nílẹ̀ Ajíkòbí.
Nílé Ajíkòbí.
Allah yarhamuhum.
Ló ń lọ ṣe tẹ̀fsírì fún wọn.
Ibẹ̀ ni wọ́n ti ń ṣe tẹ̀fsíìrì fún wọn.
Káwọn bàbá ìyá rẹ̀.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo àwọn tá tí a jẹ ní gbèsè ká ṣàdúà fún wọn.
Gbogbo àwọn tá a jẹ ní gbèsè pé ká ṣàdúà fún wọn.
Tí wọ́n ti kú.
Tí wọ́n ti kú.
Kọ́lọ́n kó bá kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa foríjì wọ́n.
Ọlá al-Qur'an.
Ọlá alukur'an.
Ọlá inna anzalnahu.
Inna anzalnahu fún gbogbo wọn.
الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Àmín.
Naam. Ká bẹ̀rẹ̀ tẹ̀fsírì. Ètò tó wà ńlẹ̀ tá ń bá bọ̀.
Ètò tó wà ńlẹ̀ tí à ń bá bọ̀.
Òun ni súra kan tá bá parí ẹ̀, súra kan ká parí ẹ̀, súra kan ká parí ẹ̀. Súra wo la wá bá dé? Ake súratul mu'minun. Ake súratul Nur. Ah? So, súratul Furqan ló yẹ ká bọ́ sí. Àmọ́ a padà síbẹ̀ o, tọ́lọ̀ ń bá gbà láàyè, tó bá gbà láàyè ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa yìí, táwẹ̀ wá dé yìí, tí gbogbo wa tá ẹni tí è ṣe, tí è kírun inú àwẹ̀ yóò kírun.
Ẹni tí kì í kírun táwẹ̀ bá dé yóò kírun.
Ẹni tí è ṣe tìláwà al-Qur'an.
Ẹni tí kì í ṣe tìláwàtul Qur'an.
Táwẹ̀ bá dé yóò ṣe tìláwà.
Tí àwẹ̀ bá dé yóò ṣe tìláwà.
Ẹni tí è ṣe sàárà.
Ẹni tí kì í ṣe sàárà.
Táwẹ̀ bá dé òun náà ṣe sàárà.
Táwẹ̀ bá dé òun náà ṣe sàárà.
Inú àwẹ̀ àwa èèyàn a máa ń súnmọ́ Ọlọ́hun.
Nínú àwẹ̀ àwọn èèyàn a máa ń súnmọ́ Ọlọ́hun.
Jùgbà tí ò sáwẹ̀ lọ.
Jùgbà tí ò sí àwẹ̀ lọ.
Àwẹ̀ yẹn lọ́lọ́run pa wá láṣẹ wípé ká gbà. Lọ́wọ́ ní A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام Kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية.
تلك حدود الله فلا تقربوها، كذلك يبين الله آياته للناس
لعلهم يتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ìbádà ni tìláwà. Tìláwàtul Qur'an bitadabbur. Kéèyàn ronú sí, kó gbọ́ yé, kó rí wáàsí mú ń bẹ̀. Nǹkan tá a fẹ́ lónìí ẹ̀.
Nǹkan tá a fẹ́ lò bẹ́ẹ̀.
Padà sí uhilla lakum àbí.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم.
أحل لكم ليلة الصيام
Àyà tó tẹ̀lé àyà tí.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون.
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج وليس البر بأن تأتوا البيوت من ظهورها ولكن البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله
لعلكم تفلحون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Ọlọ́run ní yá ayọ̀ alladhina amanu, òun pé gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́.
كتب عليكم الصيام
A ṣe ààwẹ̀ lọ́ranyàn lé yín lórí.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Gẹ́gẹ́ bá a ṣe ṣe lé ọ̀ranyàn lé àwọn tó ṣáájú yín lórí. La'allakum tattaquna, bóyá ààwẹ̀ tá ń wí ìtẹ́ bá gbà bó ṣe ẹ̀kẹ́ gbà, la'allakum tattaqun, ẹ bẹ̀rù Ọlọ́run. La'allakum tattaqun, bóyá ààwẹ̀ ni ó jẹ́ bẹ̀rù Ọlọ́run.
لعلكم تتقون.
Nísìn nínú èdè Lárúbáwá, a lè gbọ́ èdè Lárúbáwá yé àfi ká fi gbọ́ Kùránì. A lè mú hukumu ìdájọ́ kan pẹ̀lú ipa kan gbọ́ èdè tá a darí ẹ̀ sál Kùránì.
Bá Al-Kùránì bá ti lò ó gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn elédè ní ń lo èdè wọn. Kùránì ó máa wá lo gbólóhùn kan torí èdè Lárúbáwá ló kún ju gbogbo èdè lọ. Èdè Lárúbáwá tó kún ju gbogbo èdè lọ tí mo wí yìí, ó bi mí pé èdè Gẹ̀ẹ́sì ńkọ́, èdè Faransé ńkọ́, èdè míì, èdè míì. Tó bá lọ èdè inú China, nǹkan kan ṣo wọ́n lè máa yí padà wíníwíní díẹ̀díẹ̀ báyìí, ọ̀tọ̀ọ̀tọ̀ sí ní nǹkan tó mìnì, kò jẹ́ kéde yẹn kún. Èyí tí ó mú yé ní kí n lo èdè Gẹ̀ẹ́sì. Tédè Gẹ̀ẹ́sì bá ní 100,000 kẹ́límà words lápèjúwe, èdè Faransé ní 200 words, èdè Lárúbáwá ní 600 words.
Allahu Akbar.
600,000 words.
Eh?
600,000 words.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Ìlọ́po mẹ́fà.
Allahu Akbar.
Òun ló ní. Kí n má péjú kan wá. Dọ̀rábà olù. Dọ̀rábà fil ard, ó talẹ̀ ń pa.
Akramakumullah.
Kìí ṣe pé ó lù mọ́.
Kò lulẹ̀.
Kò lulẹ̀. Tó bá tó wá lọ, tó bá tún ní pé wadrib lahum mathalan, má pèjúwe wá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Dọ̀rábà náà ni.
Allahu Akbar.
Ó ní màá ní lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀, tó yà pé kẹ́límà kan jẹ́ ni. A ní fàkùlí washrabi.
Fakuli washrabi waqarri ayna.
Jẹ kó mu.
Jẹ kó mu.
Tútù ojú ara ẹ̀.
Tútù ojú ara rẹ̀.
Fa imma tarayinna minal bashari ahadan.
Ahada.
Ẹnìkan bá rí ẹ nínú èèyàn.
Fakuli.
Ó ní wọ́n ṣáàtì fọwọ́ bonú. Ó ní kó jẹ, kó mu. Kò ní kó ní síyàm.
Allahu Akbar. Ó ní kó jẹ kó mu, àmọ́ kò ní kó ní síyàm.
Síyàmù ni ó yàtọ̀ sí sóòmù.
Síyàm ó yàtọ̀ sí sọ́ọ̀mù.
Sóòmù yẹn má jẹ má mu ni.
Má jẹ má mu nìyẹn.
Má sọ̀rọ̀.
Má sọ̀rọ̀ nìyẹn.
Ó tún sọ bẹ́ẹ̀ fún Zakariya. Bá lọ́nu
Ó tún sọ bẹ́ẹ̀ fún Zakariya náà.
Lọ́nu Suratu Maryam bẹ̀rẹ̀. Káfáyé sọ́d.
كاف عين صاد ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وأنا العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا.
وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب
واجعله رب رضيا.
يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا. قال رب أني يكون لي غلام وكانت امرأتي عاكرا وقد بلغت من الكبر عتيا.
قال كذلك قال ربك هو علي هين وقد خلقتك من قبل ولم تك شيئا. قال رب اجعل لي آية. قال آياتك ألا تكلم الناس ثلاث ليال
سويا.
Òun náà ẹgbà tí ẹ
قال رب اجعل لي آية.
Ọlọ́run ti dàgbà. Ọqad balagtu minal kibari Wa utiyan.
عتيا.
O lè ké ní méjèèjì bẹ́ẹ̀. Itiyan, utiyan.
قال رب أني يكون لي غلام وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر عتيا وقد بلغت من
الكبر
عتيا.
Òun ti dàgbà. Fún mi lóhun àmì tí máa fi mọ̀ ẹ́ pé máa bímọ. Alla tukallima al-yawma.
قال رب اجعل لي آية.
Ayatan.
قال آيتك ألا تكلم الناس
ثلاث ليال سويا.
Ohun àmì tí ń fún ẹ náà ni wípé alla tukallima al-yawma.
ألا تكلم الناس
Alla tukallima an-nasa thalatha layalin.
ثلاث ليال
سويا.
Ò ní lè bá wọn sọ̀rọ̀, ò ní lè sọ̀rọ̀, bó kódà bó bá fẹ́ sọ, ò ní sọ.
Allah.
Lọ́jọ́ mẹ́ta. Ààwẹ̀ tiẹ̀ náà nìyẹn.
الله أكبر.
Tọ́lọ́ ń sọ yí pé kama kutiba ala alladhina min qablikum la'allakum.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
Ààwẹ̀ tí wọ́n.
لعلكم تتقون.
Ààwẹ̀ tí wọ́n ní ààwẹ̀ má sọ̀rọ̀ ni.
Àwẹ̀ tí wọ́n ní àwẹ̀ má sọ̀rọ̀ ni.
Àṣẹ lọ́rọ̀ yẹn fáwọn náà ni.
Àṣẹ lọ́rọ̀ yàn fáwọn náà ni.
Àmì tá fún ẹ má sọ̀rọ̀.
Àmì tá a fún ẹni pé má sọ̀rọ̀.
Ọmọ tó bí yìí, àmì tí ó fi tẹ́nìkan bá dé ò ní lè sọ̀rọ̀.
Ọmọ tó bí yìí, àmì tó máa fi mọ̀ náà ni pé tẹ́nìkan bá dé ò ní lè sọ̀rọ̀.
Tán bá bí ẹ pé kí ni kí ló dé tí wọ́n pé ya ukhta Haruna ma kana abuki mura'a sawin ma kana abuki
وما
ma kanat ummuki baghiya. Bàbá yìí ṣe èèyàn burúkú.
Bàbá rẹ kì í ṣe èèyàn burúkú.
Ìyá rẹ̀ yìí ṣaṣẹ́wó.
Ìyá rẹ kò ń ṣe onínàbì, kì í ṣaṣẹ́wó.
فأشارت إليه.
Eléyìí ọmọ ni kò tọ́ka sí.
Wọ́n bá ti ń bi ẹ́ ní béèrè yẹn, ọmọ ni kó tọ́ka sí.
Wọ́n bá ní ká kí ló dé, o ò lè sọ̀rọ̀ ní.
O lè sọ̀rọ̀ ní.
Ìwọ ṣá máa sọ̀rọ̀.
Ìwọ má sọ̀rọ̀, ṣàtọ́ka sọ́mọ.
قالوا كيف نكلم من كان في
المهد صبيا.
Mẹ́ta ní sọ́ọ̀mù ni lamsu, dhauku,
شم،
ṣàmù àti basar àti sámù, etí, imú kó fi gbóòórùn, ojú kó fi ríran.
بصر، سمع
Gbogbo márààrún ta fún yìí, gbogbo kálukú ló ní.
Musa wá fẹ́ bá a sọ̀rọ̀. Ó di kó gbé kinní kan sétí tí ó fi lè gbọ́rọ̀ wa, torí ear drum tó wà nínú etí kó máa yà.
Allahu Akbar.
Kó máa yà. Tí ear drum yẹn bá fi ya, èèyàn ò lè gbọ́rọ̀ mọ́ láíláí.
Allah.
Allahu Akbar.
Wá gbààwẹ̀ kí ear drum yẹn kó fi lágbára.
Allahu Akbar.
Ká fún ní alhassatu sadisa kó máa fi gbọ́, kó fi lè gbọ́rọ̀ wa. Ó wá gbà láfi lọ́hù tá a fún bí lọ́hù yẹn ṣe ń kọjá tọ́lọ́run sọ fún yín pé wáyà báyìí ni òfin, báyìí ni òfin, báyìí ni òfin, ó ń gbọ́ tààrà.
Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run sì pé àwa ni Rabbi arini anzuru ilayka.
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه.
Ó ti gbọ́ ohùn Ọlọ́run, Ọlọ́run sì bá a sọ̀rọ̀.
قال ربي أرني أنظر إليك.
Ó gbọ́. Ó wá ní àá bóyá èèyàn kan gọ́ sí kọ̀rọ̀ jẹ́ ń rí ẹ.
Jẹ́ ń rí ẹ Ọlọ́run, mo gbọ́ ohùn rẹ, àwọn jẹ́ ń rí ẹ.
قال تراني.
Qala lan tarani. Lan tarani, o kò rọrùn fún ẹ kó rí mi.
Kò rọrùn fún ẹ kó rí mi.
ولكن انظر إلى الجبل.
Wo òkè yẹn.
فإن استقر مكانه
Wa in istaqarra makanahu, tí ó bá fi lè tókè yẹn bá fi dúró, tóun bá ṣíra hàn,
فسوف تراني.
Allahu Akbar.
ó rọrùn kó rí mi.
فلما تجلى ربه للجبل.
Tajalla.
فلما تجلى ربه للجبل. أكرمكم الله.
Tajalli, ó ṣíra hàn báyìí.
الله.
Kò bọ́ gbogbo ara fún tán o. Tajalli nù ni. Ó sì fẹ́ẹ́rẹ́.
Allahu Akbar.
Ja'alahu dakkan. Òkè yẹn fọ́ ni pa.
وخر موسى صعقا.
Musa bá dákú.
فلما أفاق
Ń gbọ́ òtàjí.
Allahu Akbar.
قال سبحانك تبت إليك.
Mímọ́ wọ Ọlọ́run, túbú ilayka, mo túbá.
Mo túbá, mi tún dánwó ẹ̀wò mọ́.
وأنا أول
المؤمنين.
Kò ní awwalul muslimin.
الله. أول المؤمنين.
Torí Ibrahimu ní awwalul muslimin.
Allahu Akbar.
But martaba yẹn, ipò yẹn, ipò mùsùlùmí kéré sí ipò mùmìní.
Allahu Akbar.
Ìkéré tó kéré sí òun ni Musa fi pé awwalul mu'minin.
وأنا أول المؤمنين.
Lórí ìmánì, kí ló fẹ́ fi mọ ìmánì? Ní mo sọ̀rọ̀ kan ní àwọn halkọ̀ tí mo ṣe. Àtàǹkì gbé ṣẹ̀ríà, ṣẹ̀ríà ti wà nù àdísì. La ilaha, kò sẹ́ni tó yẹ ká fùsúká ká pọ́n.
Kò sẹ́ni tó yẹ ká pọ́n.
إلا الله.
Tó tayọ Ọlọ́run.
Àyàfi Ọlọ́run nìkan.
Allah.
Allah.
Wa anna Muhammadan
Rasulullah.
Onísúfí ó jókòó yóò ṣe la ilaha illallah, la ilaha illa, ó kàn wí lórí ahọ́n ni.
Ṣé nǹkan tó wí yẹn dẹnu ó dọ́kàn? Onítòhídìí wa sọ fún ẹ pé má nataqa bihi al-alsun wa qarra bihi al-jinan. Ọkàn ẹ wí bẹ́ẹ̀ lóòótọ́.
النطق باللسان.
Al-nutqu bil-lisan, kò fahán wí.
والإيمان بالجنان.
Kò gbà nínú ọkàn.
والعمل بالأركان.
Kò sì fi gbogbo oríkèríkè ṣiṣẹ́. Ìpè la ilaha illallah.
Allah.
Òun ni la ilaha tó wí yẹn o. Kí kálukú wá bìra wọn. Ojó ní Súfí. Àbò pèrè ẹbẹ́.
Ojó ní Súfì àbò pẹrẹ bẹ́ẹ̀ tó ń pariwo la ilaha illallah lórí ahọ́n rẹ, sóde ọkàn rẹ, ṣẹṣẹ ọwọ́ rẹ tó ń ṣe ń kọ̀kọ̀ àti gbogbo ẹ̀ ṣó bá mu.
Sóríkèríkè ara ẹ gbà bẹ́ẹ̀.
Sóríkèríkè ara ẹ̀ náà gbà bẹ́ẹ̀ pé kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run.
Ó nìyẹn.
وأن محمدا رسول الله.
Ó gbà pàdé màmá òjíṣẹ́ Ọlọ́run ni.
وتقيم الصلاة.
Ó máa kírun.
وتصوم رمضان.
Ó gbà àwẹ̀ Ramadan, oṣù Ramadan la wà yìí o.
وتحج البيت.
Tó bá táwẹ̀ bá tán tí Zulhijja bá dé, kó lọ sí hajj.
إن استطعت إليه سبيلا.
Hajj yẹn tó bá lágbára ẹ̀ ni o.
قال صدقت.
Ọwá ni "Ah, òótọ́ ló sọ."
فعجبنا له يسأله ويصدقه.
Àwa ń ṣe mọ̀, òun ló ń béèrè. Ẹni tó ní béèrè, òun ni òun a sì ń ṣe.
A sì ń ṣe é.
Parọ́ fún yàn, fi rówó. Kí ló fẹ́ gbà?
Kí ló fẹ́ gbà nínú kó parọ́ fún yàn kó fi lówó?
Ó sì ló ń gba àwẹ̀.
Ó sì ló ń gbààwẹ̀.
Sọ̀rọ̀ ọpọlọ́run ó gba àwẹ̀ yẹn.
Ṣó o rò pé Ọlọ́run ó gbààwẹ̀ yẹn pẹ̀lú irọ́?
Àdìsá Nẹ́bì
صلى الله عليه وسلم.
Ó ní man lam yada zur.
من لم يدع قول الزور.
Ẹni tí ó bá fi rọ́ ìjẹ́rìí èké tí ó fi ilẹ̀.
والعمل به.
Iṣẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ tí ó máa ṣe tí ó máa fi jẹ́rìí rọ́, tí ó máa fi jẹ́rìí èké, tí ó bá fi ilẹ̀.
فليس لله حاجة في أن يدع طعامه وشرابه.
Ọlọ́run ò wú, kò sí nǹkan tọ́lọ́run fẹ́ jẹ.
Allahu Akbar.
Kò nídìí kó fi oúnjẹ lẹ̀ kó lóò jẹ, Ọlọ́run kò nílò. Kó fi bí panú, Ọlọ́run ò nílò. Wá pé á mùsùlùmí làwà yìí, mùmíní ni wá, Ọlọ́run ò nílò. Gbogbo wà táà ń wí ò fílẹ̀. Báwo lọ́lọ́run ṣe fẹ́ lò? Báwo ló ṣe fẹ́ wo àwẹ̀? Sọ́lọ́ ní fáktìrì oúnjẹ ni ló fi ní ká má jẹun.
Allahu Akbar.
Àbí kí lọ́lọ́run fẹ́ fi ṣe? Kò sí nǹkan lọ́lọ́run fẹ́ fi ṣe tó tayọ nǹkan tá a wí nínú gbogbo nǹkan tá kà kalẹ̀ yìí. So gbogbo nǹkan tá kà kalẹ̀ yìí, a fẹ́ mú wáàsí ń bẹ̀.
Gbogbo nǹkan táwọn bàbá wa kà kalẹ̀ yìí, a fẹ́ mú wáàsí ń bẹ̀.
Wáàsí ta fẹ́ mú yìí,
Wáàsí ta fẹ́ mú ń bẹ̀.
òun ni yóò máa jẹ́ nǹkan tá múnú àwẹ̀.
Òun ni ó máa jẹ́ nǹkan tá a fẹ́ múnú àwẹ̀ lọ́dún nìyí.
Kò tí ì tán o.
Kò tí ì tán.
Ẹnìkan Lárúbáwá ni.
Obìnrin ni. Igbó orin. Orin.
Lárúbáwá obìnrin kan máa ń gbọ́ orin.
Bó wà nú mọ́tò, orin ni.
Bó wà nu mọ́tò, orin ni ó máa gbọ́.
Ó wá dijọ́ kan, ó wá gbọ́ pé àáfáà kan wọ́n gbé lọ sí Europe. Ó ń gbọ́ kí sọ yẹn. Ẹlòmíì wọ́n ń dá padà. Ìgbà tó kàn ń làwọn méjì tó ń ṣọ́ ẹnu ọ̀nà inú ilé yẹn nọ́mbà ní kí ló wá ṣe? Ó ní èdè Lárúbáwá ni wọ́n ń sọ. Òun tóun dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ yìí, òun ò gbọ́ Lárúbáwá. Òun ò gbọ́ Lárúbáwá. Ló bá, àmọ́ bóun ṣe ń bá wọn sọ̀rọ̀ tán fi Lárúbáwá fèsì, tán fi Lárúbáwá béèrè, òun fi Lárúbáwá fèsì.
Allahu
الله أكبر.
Wọ́n ṣàdáhùn padà. Padà lọ tún ọ̀rọ̀ ìyànjú, àsìkò ẹ̀ ò tí tó.
Allahu Akbar.
Padà padà tó ń wí, bóun ṣe tají nìyẹn.
Allahu
الله أكبر.
Títají tó ń tají, òógùn bòun. Òun wá lòun wá wá sọ́dọ̀ ẹ̀ pé mùsùlùmá ló jẹ́ tó jóbìnrin bíi tóun, wàá lè ṣàlàyé fóun.
Ìtumọ̀.
Jẹ́ àjíjọ lọ sọ́dọ̀ ìmáàmù, kò wá mú ìkáyà tó ọ̀rọ̀ tó mú àì kò wá tún sọ fún. Àwọn ni wọ́n lè sọ nǹkan tó lè ṣe. Wọ́n sọ nǹkan tó lè ṣe. Àwọn dọ́dọ̀ ìmáàmù, ó sọ gbogbo ẹ̀. Ní ìmáàmù bá ní èyí ṣe mùsùlùmí, but ṣó lè gba Islam?
Allahu Akbar.
الله أكبر.
Ṣó gba Islam? Ó lóun gbà. Ó gba Islam, ó lóun gbà. Ok, ẹ lọ ṣe ìwẹ̀ fún. Àwọn bá wẹ̀, àwọn ṣe tẹ̀lkínù fún. Gbólóhùn ṣàhádàtú an la ilaha illallah, àwọn ṣe fún, àwọn ṣe gbogbo ẹ̀. Àwọn wá fẹ́ kọ́ ní bó jẹ́ súra kan
Ó máa kà á.
àbí kíní. Àwọn ṣàkọ́ ní fatia. Lórí irun tó bá fẹ́ kírun, tó bá ti mọ fatia yìí, bó tiẹ̀ mọ̀ mí,
Wọ́n kírun lọ.
ó máa padà kọ́ ìmí. Òun kí Ọlọ́run ó gbàrún ẹ̀. Ló bá gbà. Wọ́n bá kọ́ ní gbogbo ẹ̀. Wọ́n kọ́ ní gbogbo ẹ̀, yóò kírun bó ṣe wó lulẹ̀ tó kú ni.
Allahu
Allahu Akbar.
La ilaha illallah.
La ilaha illallah.
Allahu Akbar.
Ah, gbogbo àwọn bá ní, èwo lélẹ̀, èwo lélẹ̀, làwọn bá gbé, làwọn bá bẹ́ẹ̀ ó fèntì ní bá wọ́n padà confirm ẹ̀ pé ó kú.
Allahu Akbar.
Ṣé irú nǹkan tó ṣe yìí, ta ló mọ̀ ikú máa ṣeun?
Allahu Akbar.
Ta ló lè fọwọ́ sọ̀yà yìí pé ibi tóun máa bá iṣẹ́ òun? Tó bá ń ṣàdúrà yìí pé Ọlọ́run kó jẹ́ kíkú káṣẹ́ rẹ̀
Tó bá ń ṣàdúrà pé kọ́lọ̀ ń jẹ́ kí ikú káṣẹ́ rẹ̀ mọ́ ẹ lọ́wọ́.
Tó bá ń ṣe é tẹ́lẹ̀ ni.
Tó o bá ń ṣiṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀ ni, tó o bá ń ṣe ni ikú máa ká mọ́ ẹ lọ́wọ́.
Allahu Akbar.
Bó o ṣiṣẹ́ rí,
Bó o ṣiṣẹ́ rẹ̀, ikú ò lè káṣẹ́ rẹ̀ mọ́ ẹ lọ́wọ́.
ikú ò lè káṣẹ́, kò lè mọ́.
Ìyí tó o bá ń ṣe ni ikú máa ká mọ́ ẹ lọ́wọ́.
Hadith Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní téèyàn bá ń wà tọ́lọ́run ti kọ́ yí pé ẹni iná ni.
Téèyàn bá wà tọ́lọ́run bá ti kọ́ pé ẹni iná ni.
Inna ahdakum
Ahadakum la ya'malu bi'amali ahli al-jannati.
Ẹ máa rí pé iṣẹ́ àlìjẹ́nnà ló ń ṣe yìí.
Hatta ma yakunu baynahu wa baynaha illa zira'.
Illa zira. Tí ó fi wá kú pé kò jù gbọ́n kan lọ kó wọ àlìjẹ́nnà ọ̀hún.
Fayasbiqu alayhi al-kitab.
Ń ta ti kọ́ kalẹ̀ fún yẹn, ó bá gbáwájú.
Fayamalu bi'amali ahli an-nari.
Yóò bá máa ṣiṣẹ́ ẹni iná.
Fayadkhuluha.
Yóò ti wọ náà nù ni.
Wa inna ahadakum la ya'malu bi'amali ahli an-nari.
Ẹlòmíì ó máa ṣiṣẹ́ iná.
Hatta ma yakunu baynahu wa baynaha illa zira'.
Tí ó fi ku ìgbọ́n kan láàrin òun àti iná yẹn.
Fayasbiqu alayhi al-kitab.
Àmọ́ nǹkan tá ti kọ́ kalẹ̀ fún ní pé àlìjẹ́nà ni.
Fayamalu bi'amali ahli al-jannati.
Yóò bá máa ṣiṣẹ́ àlìjẹ́nà.
Fayadkhuluha.
Yóò ṣe wà àlìjẹ́nà nù ni.
Allahu Akbar. Allahu Akbar.
Èwo ló ń ṣe?
Èwo ló ń ṣe? Wọn náà bẹ̀rẹ̀ rẹ léèrè. Irúṣẹ́ wo ló ń ṣe? Èwo ló ń ṣe ń gbangba? Èwo ló ń ṣe ń kọ̀kọ̀?
Lára bẹ́ẹ̀.
Lára bẹ́ẹ̀.
Ọlọ́run ní ká gba àwẹ̀.
Ọlọ́run ní ká gba àwẹ̀.
Àwẹ̀ lóore fún wa.
Àwẹ̀ lóore fún wa.
Àwẹ̀ níwòsàn fún wa.
Àwẹ̀ ní ìwòsàn fún wa.
Àwẹ̀ yóò ṣe gbogbo nǹkan tó fẹ́, yóò sọ ayé yìí dẹ̀rọ̀ fún wa.
Àwẹ̀ yóò sọ gbogbo ayé ìdẹ̀rẹ̀ fún wa.
Àìpẹ́ asọ́mọdáwálé ìsàníyà min dáfí nafsi bashari asọ́mú yuqawwil hayawiyya wa yuhayyiha lil hurri sumu su.
ما فيها.
الصوم دواء الإنسانية من ضعف النفس البشرية. الصوم يقوي الحيوية ويهيئها للحرية. صوموا صوموا تشفى الدنيا مما فيها.
Asọ́mù.
الصوم دواء الإنسانية.
Ìwòsàn ni fún ìjọmọnìyàn.
من ضعف النفس البشرية.
Níbi ọ̀lẹ tí ó máa ṣe èèyàn.
الصوم يقوي الحيوية.
Àwẹ̀ ni yóò fún ọ lágbára. Yóò jẹ́ o ní, yóò jẹ́ o lágbára, strength, àbí kí lẹ́ ń pè é?
Strength.
ويهيئها للحرية.
Yóò sì palẹ̀ mọ́ ẹ̀ kalẹ̀ lil hurriya, kò jẹ́ ọmọlúàbí, kò ní freedom.
صوموا صوموا
تشفى الدنيا مما فيها.
Gbààwẹ̀, gbààwẹ̀, ààwẹ̀ ta ní ó gbà yìí, ṣọ́ gbogbo òfin tó wà ń bẹ ni o. Kò ń ṣe ìfebipanú. Lọ́lọ́run fi sọ fún wa pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله خفيفتان
على اللسان
ثقيلتان
في الميزان
حبيبتان إلى
الرحمن سبحان الله وبحمده سبحان
الله العظيم.
ربنا تقبل.
Kan wà lẹ́kọ̀ọ́.
Ìmáàmù Gbàjàbíàmílà.
Ìmáàmù Gbàjàbíàmílà.
Àfáà làwọn.
Àfáà làwọn.
So Abdulgafar Gbàjàbíàmílà.
Abdulgafari Gbàjàbíàmílà.
Òun wà.
Òun wà.
Òun ni Fẹ́mi Gbàjàbíàmílà yìí.
Òun wà ní Fẹ́mi Gbàjàbíàmílà.
Hakimu Gbàjàbíàmílà wà.
Akimu Gbàjàbíàmílà wà.
Ó ṣe local government àti commissioner.
Ó ṣe local government chairman àti commissioner.
Òun wà.
Òun náà wà.
Ẹni tá a jíjọ lọ school yìí.
Ẹni tí àwọn àti bàbá wa jọ lọ school yìí.
Family làwọn, family gbogbo wọn.
Family ní gbogbo wọn.
Òun jẹ́ Kúnlé Gbàjàbíàmílà.
Bàbá wa tí a wí àwọn jẹ́ Kúnlé Gbàjàbíàmílà.
Allahu Akbar.
Allahu akbar.
Ẹ káàbọ̀.
Amẹ́ríkà tó ló ti dé, wá ní òun ó ṣàdọ́dọ̀ mi.
Wọ́n láwọn ó ṣàdọ́dọ̀ bàbá wa láti nǹkan bíi 48 years back.
Allahu akbar.
Allahu Akbar.
48 years tó ti lọ ní o.
48 years tí wọ́n ti lọ.
Kìí ṣe 48 years yẹn ló jáde.
48 years ni wọ́n ti lọ.
Wọ́n ti lọ lóyìnbó.
Àhán. Lọ́ ti lọ ìlú òyìnbó.
Náà ti lọ lóyìnbó.
Ẹlòmíràn ni wọ́n bá ń wò mí ó sọ pé ọmọ ọdún mélòó ni?
Akramakumullah.
Allahu Akbar.
Ẹ̀rí ẹ̀yìn Gani kọ́rẹ́jì ni.
Alhaji Gani Kọ́rẹ́jì wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn
Alhaji Gani Kọ́rẹ́jì wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn.
Wọ́n dé fìlà bí ọ̀dọ́.
Classmate ni wá.
Classmate làwọn pẹ̀lú bàbá wa.
Tí wọ́n bá ń wo òun náà yóò ní ọ̀dọ́ kan ni.
Wọ́n máa wò pé bí ọ̀dọ́ ni wọ́n.
Ẹ bá ń wò wọ́n ọ̀dọ́ lè yẹn ó pè wọ́n pẹ̀lú